Ará, ọ̀rẹ́, alábàáṣiṣẹ́pọ̀ àti mọ̀lẹ́bí kó ìlù síta láti fi mọrírì àánú àti ìfẹ́ Ọlọ́run lórí ayé ọ̀gá àgbà tó ń fẹ̀yìntì nílé ẹ̀kọ́ gíga girama Ọ̀dẹ́dá nípìnlẹ̀ Ògùn, Díákónì obìnrin Tèmítọ́pẹ́ Olúwarántí Ọdúnlámì, ẹni tí ó ń fi iṣẹ́ sílẹ̀ lẹ́yìn ọdún 25 ìṣiṣẹ́sìn ìjọba àti ilẹ̀ baba rẹ̀, tó sì tún ń ṣe àjọyọ̀ ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún rẹ̀. Nínú ìwàásù rẹ̀ èyí tí àkórí rẹ̀ jẹ́ "Láti ibi ìṣiṣẹ́ sí ipa pàtàkì", oníwàásù Káyọ̀dé Ẹniọlá ti Ìjọ Ìràpadà Onígbàgbọ́ Ẹkùn Kẹfà, ìyẹn Olú Ìjọ Agape nílùú Abẹ́òkúta gbóríyìn fún alájọyọ̀ fún àwọn àmúyẹ àlàáfíà àti ìfẹ́ tí ó ní. Ó rọ̀ ọ́ láti túbọ̀ súnmọ́ Ọlọ́run lásìkò yìí, bẹ́ẹ̀ ni kí ó máa ṣe iṣẹ́ ìlú pẹ̀lú. Àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ ọlọ́jọ́ ìbí fọnrere Díákónì obìnrin Ọdúnlámì.
Mo gbàdúrà fún pé bó ṣe ń wọnú ayé lọ, okùn ayé ò ní kọ, ejò ayé ò ní ṣá, á rí jẹ, á rí mu, á rí ná, á rí lò.
Ọlọ́jọ́ ìbí pàápàá fi ẹ̀mí ìdúpẹ́ rẹ̀ hàn sí Ọlọ́run àti àwọn olùrànlọ́wọ́ rẹ̀. Lẹ́yìn èyí ló gé àkàrà òyìnbó 60 ọdún rẹ̀ tó sì fẹsẹ̀ rajó.
Jesus! Congratulations.
Sport rather.